Bí àdéhùn ò bá dàrú tí nǹkan ò tún yí padà, ààrẹ ilé-ìgbìmọ̀ asòfin tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, Sẹ́nẹ́tọ̀ David Mark, òní yóò máa ṣíwájú ìgbìmọ̀ ọ̀tẹ̀ láti gba ìjọba kúrò lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu lásìkò ètò ìdìbò ọdún 2027, tó sì jẹ́ pé ẹgbẹ́ òṣèlú tó fẹ́ lò láti dupò ààrẹ báyìí, ìyẹn ẹgbẹ́ òṣèlú ADC, Sẹ́nẹ́tọ̀ David Mark òun gan-an ni wọ́n fẹ́ lò láti fi ṣe alága àgbà ẹgbẹ́ òṣèlú náà. Kì í ṣe ìròyìn mọ́ yìí pé àwọn olóṣèlú alátakò wọn ti ń kó ara wọn jọ káàkiri Nàìjíríà, tí wọ́n sì ti ń ṣèpàdé ọ̀tẹ̀ lórí bí wọn yóò ṣe lé ààrẹ Bọ́lá Ahmed Tinubu lásìkò ètò ìdìbò ààrẹ ọdún 2027. Ogúnjọ́ oṣù kẹta ọdún tá a wà yìí, the 20th of March 2025, òun làwọn adarí ẹgbẹ́ alátakò bíi Alhaji Atiku Abubakar, Peter Obi, Rotimi Amaechi, Babachir Lawal, Malam Nasir El-Rufai, Abdullahi Adamu àtàwọn míì bẹ́ẹ̀ ni wọ́n kéde pé àwọn ti pinnu pé àwọn yóò kóra wọn pọ̀ sínú ẹgbẹ́ òṣèlú kan láti dojú ìjà kọ Tinubu lọ́dún 2027, nítorí pé àwọn ti rí i pé báwọn bá pín yẹ̀lẹ̀yẹ̀lẹ̀ tó ń kálukú lọ díje du ipò nínú ẹgbẹ́ òṣèlú kọ̀ọ̀kan, àwọn yóò pín ìbò àwọn tí Tinubu yóò tún sì fi ìrọ̀rùn jáwé olúborí. Ṣùgbọ́n ní báyìí, àwọn alátakò náà wọ́n ti ń kóra wọn jọ, bẹ́ẹ̀ ni wọn yóò ṣe ìpàdé pàtàkì lórí bí wọn yóò ṣe fẹnu ìgbìmọ̀ ọ̀tẹ̀ wọn jóná nínú ọ̀sẹ̀ tí a wà yìí, pàápàá láàrin ọjọ́ Ìṣẹ́gun tí í ṣe Tuesday sọ́jọ́rú tí í ṣe Wednesday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí. Ṣá onírú nǹkan tí wọ́n fẹnu kò sí, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé wọ́n yan Sẹ́nitọ̀ David Mark tó ti fi ìgbà kan jẹ́ ààrẹ ilé ìgbìmọ̀ asòfin lórílẹ̀‐èdè tẹ́lẹ̀, wọ́n yàn án wípé òun gan ló kójú òṣùwọ̀n láti ṣe ààrẹ alága fìdíhẹ́ ẹgbẹ́ òṣèlú ADC tí wọ́n fẹ́ lò. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé bí eléyìí bá ṣẹlẹ̀, ẹni tó jẹ́ alága àgbà ẹgbẹ́ òṣèlú ADC, olóyè Ralph Nwosu, yóò kọ̀wé fipò sílẹ̀ ni. Bẹ́ẹ̀ ni Ralph Nwosu náà ti sọ̀rọ̀ lórí eléyìí. Ó ní òsèwú ló kọ àfigìrì àparò, ó lóun ṣetán láti kọ̀wé fipò sílẹ̀ tó bá jẹ́ pé ní tí ó mú ìlọsíwájú bá ìgbìmọ̀ ọ̀tẹ̀ táwọn ń ṣe láti lé Tinubu ni, nítorí pé n tó jẹ́ pàtàkì báyìí òun nípa àwọn gbọ́dọ̀ lé Tinubu, nítorí pé Nàìjíríà ó ti bàjẹ́ gidigidi ní abẹ́ ẹ̀. Ní báyìí, yàtọ̀ sí David Mark tí wọ́n ti fòǹtẹ̀lù wípé òun ni yóò ṣe alága àgbà ẹgbẹ́ òṣèlú ADC tó fẹ́ lò, a gbọ́ pé wọ́n fi ipò náà lọ gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹ̀yùn ọ̀gbẹ́ni Abdulrauf Adésọjí Arẹ́gbẹ́ṣọlá, ṣùgbọ́n tí wọ́n ní Arẹ́gbẹ́ṣọlá ó kọ ipò náà nítorí tó ní ọjọ́ tí ń lọ lórí òun yún pé àgbà tí ń dé, ìyàwó òun sì tún ní kóun sinmi fún ọ̀rọ̀ òṣèlú díẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta. Bẹ́ẹ̀ la gbọ́ pé lẹ́yìn ẹ̀ wọ́n tún fi ipò náà lọ sẹ́nitọ̀ lẹ́gbẹ̀mọ aṣòfin kan tẹ́lẹ̀, ìyẹn sẹ́nitọ̀ Ben Obi, tí wọ́n sì ní ìyẹn náà ní òun ò lè rí àyè àti àsìkò láti gba irú ipò ńlá bẹ́ẹ̀, tó sì jẹ́ pé àwọn alátakò náà wọ́n ti ń wá ẹni tí ó ṣe akọ̀wé láti lè fi gbogbo ètò tò dáadáa láìpẹ́ yìí tí wọn yóò fi mọ ibi tí wọ́n ń lọ fún ètò ìdìbò ọdún 2027.